Nítorí a ti kọ́ wípé jẹ́ kí Olúwa kó dìde ká sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Mo gbàdúrà nínú àdúrà òòjọ́ ọjọ́ kan yìí lórúkọ Jésù Kristi, gbogbo àwọn ọ̀tá tó dìde sí ọ, Olúwa tú wọn ká. Olúwa kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Olúwa kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá níbi iṣẹ́, ọ̀tá lórí àjò, ọ̀tá láàrin ẹbí, lórúkọ Jésù, Olúwa kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Bó o ti ń rí àmì ńlá ṣe, gbogbo ọ̀tá tó dìbò lórí ẹ lórúkọ Jésù, Olúwa tú wọn ká. Ibikíbi tó ti ń ṣe pàdé lórí ẹ lórúkọ Jésù, Olúwa tú wọn ká. Mo gbàdúrà àwọn ọ̀tá bí ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ bí ọ̀tá, alájọrìn, alájọṣe, alájọgbé, alájọmọ̀, lórúkọ Jésù tó tún jẹ́ ọ̀tá rẹ, Olúwa tú wọn ká. Orúkọ Jésù, Olúwa bà ìmọ̀ wọn jẹ́, Olúwa sọ ìmọ̀ wọn di asán lórúkọ Jésù. Láti òní lọ, ọ̀tá rẹ ṣubú wájú rẹ, òun ò ní borí rẹ. Ó yá, gba ìṣẹ́gun lórí wọn, máa lọ lónìí ní àlàáfíà. Gbóná lórúkọ Jésù Olúwa wa. Àmín.